Balẹ̀ lòmíì. Wọ́n mọ̀ ní ẹ gbogbo ẹgbẹ́ ló ti bímọ tán nú, gbogbo ẹgbẹ́ ti wà ní ọkọ, go and marry. Kí ló dé tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ rí kọ́mú lé rodorodo láyé èèyàn? Go and marry láriwo tẹ́ ẹ̀ mọ́ pa. Àmọ́jà wọn fi tiẹ̀ kó bọ̀ wo wọn abọ́ débẹ̀. Tí wọ́n bá ìwà aránjú jẹ ẹ̀wà níjọ́ kẹjọ, wọn ò tún délé yín mọ́. Go and marry, go and marry. Àmọ́ jẹ́ ó fẹ́ èèyàn gidi ni ò ti mú wálé ni àbọ̀ níṣẹ́ lọ́wọ́ ni ò mú wálé. Ẹ mọ̀ ní go and marry, go and marry bí ẹni pé ìyẹn yín lẹ́bàá yàrá pampers. Wọ́n ní ₦70 ní ọ̀tá pampers ẹyọ kan ní ìsìn kí mo ti àwọn afẹ́ mọ̀ sunkún sí. Ṣé ẹ̀yin lẹ́bàá sanwó sùkúù pẹ́ bá ní go and marry? Mo ti ẹ̀gẹ́rì mọ̀lẹ́bí tí mo ti wá. Gbogbo ẹni tó lè pè mí pé go and marry o, gbogbo wọn mo ti bú tán. Kọ̀sẹ́ tó lè wá nù wọn pé kan fọ́ go and marry níbo wọ́n fún lésì tààràtà ni pé àwọn ẹgbẹ́ yín tẹ́ wá rí láyé dáná náà ti kú náà yan ọmọ tìmí sọ́wọ́ lókà Anthony Joshua. Gbọ́dọ̀ rẹ̀ bá jẹ́ kúkú láàárọ̀ ọjà gbàjú lálẹ́ ó tún gbọ́rọ̀ ọ̀rọ̀ àgbọ̀sùn. Go and marry, go and marry, má jẹ́ wọn kó bọ́ ẹlòmíì ti fọ́ lójú, ẹlòmíì ti kán lápá, ẹlòmíì bẹ́ẹ̀ ń tẹ̀sán tí ò lè kó ń bẹ́ẹ̀ mọ̀. Go and marry kọ́. Wọ́n sọ ọmọge ìdójú àmì nígbà bá ti ẹ̀já ayé bọ́lá máa wá tàrí Anthony Joshua o, á mọ̀ pé ntọ́lọ́ kọ mọ́ yẹn ṣùgbọ́n eléyìí wọ́n. Ẹ jẹ́ sọ sítórí ayé mi kan fún yín tẹ́ẹ̀mọ̀. Last year, Christmas ń bọ̀ báyìí náà ní December. Lẹ́nìkan bá mọ̀ pé mi, ọkàn bọ́ mi 50,000 náà ni. Eré ni àwàdà ni ní ọba promote rẹ̀ lẹ́nu iṣẹ́. Mo ní Ọlọ́run àmọ̀dúpẹ́. Kọ́pẹ́ lẹ́nìkan náà bá tó bò mí 100,000. Lọ́ba mọ̀ jẹ́ físà lọ tiri, mo ní à. Olúwa rẹ̀ mọ̀ ti fẹ́ di mọ̀láìka. Eré ni àwàdà ni. Obìnrin kan wọ́n ló ní ìdádúró, ti rí ìdádúró ọmọ ti pẹ́. Lọ́ba bò mí 20,000. Ọmọ bí bèjè. Ọmọ bí bèjè, mo ní à. Àdúpẹ́ sẹ́wárí pabambarì rẹ̀ ni pé Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá mọ́ sọ fún mo ní ọ̀tẹ̀ rí ọ̀dọ́lá, ìwọ ló lówó jù Nàìjíríà, ta ló lówó jù ní Nàìjíríà ní ìsìn? Ṣé ẹ rí explanation tí mò ń ṣe? Èmi ò ní ẹ̀bùn lówó, n ò ní ẹ̀bùn lówó, n ò ní ẹ̀bùn lówó, ṣùgbọ́n Yorùbá máa ń ní àbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí tó bá dénú ẹ̀ ó yẹ odò dídí. Ọmọ bá gbé kámẹ́rà kúrò lójú mi, bọ́ bá wọ̀ wọ́n béèrè àkáǹtì mi, bọ́ bá wọ̀ wọ́n mọ́ béèrè wọn ní ọmọ. A kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wa ọmọ ọrọ́dún o, ọ̀pọ̀ ọdún láṣẹ láyé. Bó tiẹ̀ ṣe pé gbogbo ẹran ilé ayé àtàjẹ ilé ayé lẹ fẹ́ pa tán, kò wá sí èèyàn kan nínú yín tó lè gbóúnjẹ wá pé kan fóúnjẹ ọdún rẹ rèé o. Kò dùn mí o, kò dùn mí o. Torọ́ lọ́n tí èfé èèyàn tiẹ̀ lẹ̀, ó ní kẹ́mi náà múlẹ̀ tàwọn pásítọ̀, àwọn rẹ́fẹ̀ẹ́nì gbóúnjẹ wá o, kódà wọ́n fẹ́ràn sí i. Kò dùn mí. Ṣé wá rí gbogbo iṣu 2020, ẹ mọ̀ kó bá mi 2021 ni o. Torí bá a ṣe pariwo kòrónà tó ní 2020, àwọn èèyàn kọ́lé o, wọ́n ra mọ́tò, achievement gidi làwọn èèyàn ṣe o. Tó ti yé yín, àgàgà ẹ̀yin tí mo jẹ lówó, ẹ̀yin lẹ́jìyà rẹ̀, ẹ̀yin tí mo jẹ lówó, ẹ̀yin lẹ́jìyà rẹ̀. Oúnjẹ ọdún tí mo gbé wá hàn. Sẹ́rí gbogbo ẹ̀yin tí mo jẹ lówó ní 2020 láyé yín, ẹ má bí mi mọ́ 2021. Èyí ẹ̀ sọ̀rọ̀ pọ́n gbèsè, mo ní plan fàyè mi ni. Àbí mo ní plan ni. Ẹ wo bí Dubai ṣe kún tó, ẹ wo bí Dubai ṣe gbèrò tó, kò sì sówó. Tẹ́lẹ̀yìn tí mo jẹ lówó, ẹ má bí mi léèrè anything ní 2021, ẹ má fi ti yín kó bá tèmi, ìyún ti lọ nù. Wo bí, something big is coming. Something big is coming. Something big is coming. Lánàá, mo rí egbére. Ẹ bá mi egbére tí mo gbẹ́ ní dání tí mo sunkún kiri o. Ó sunkún kọjá lẹ́yìn ìkùlé wa lánàá. Èmi àti ẹ̀ àjọ fa world war. But ọlọ́run ní kó gba abẹ́rẹ́ Anthony Joshua. Páwà rẹ̀ ó ju tèmi lọ lánàá. But mo nígbàgbọ́ pé ó máa tó kọjá lẹ́yìn ìkùlé ilé wa lónìí. Ah! Ẹ mọ̀ nǹkan tí ẹ mí nà. Mo ti ń plan láti gba ẹni ọwọ́ rẹ̀. Máa fi gífèwé báyé yín jẹ́ ibú owó. Máa ra Èkó, máa ra Sanwó-Olú gan mọ́. Something big is coming. Nǹkan tẹ́ ẹ kàn ní láti ṣe ni pé ẹ fàdúrà ràn mí lọ́wọ́, ẹ fàdúrà ràn mí lọ́wọ́. Money, money, young money, young couple money, money. Ń gba ẹni lọ́wọ́ egbèrègbè, ẹ fọkànbalẹ̀. Máa fi gífèwé báyé yín jẹ́. You said I should love you without money. Mo ní mo gbọ́. But can you also love me without sex? Ó ní rárá o, love ọ̀hún ò ní dùn. Ẹ dákun, kí ni géèmì tèmi kémi fara ṣòfò? Torí mo wo bọ̀dọ̀ ọ̀hún látòkèdè lẹ̀, mo ní à. Tí orí rẹ tó dàbí pẹ̀tẹ́ǹsì ológbòdò ní kí n sọ pé n ò rí rẹ́ẹ̀rí láyé ni o. Àbí tí ètè rẹ tó dàbí ìdérí ìsásùn. Àbí tí imú rẹ tó dàbí generator Tiger tí wọ́n ṣe ní 1901. Mo ní torí òun láwí tán lọ́rùn rẹ náà wọ̀n bí okùn sásọ yìí. Ìmọ̀ sọ jù bá ń lọ. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ní sùúrù tẹ́ ẹ bá fẹ́ níyàwó ní. Ẹnu tí mo sàn bọ̀dá yọ wẹ̀yìn, mo pé bọ̀dá ìtì. Ẹni tó ní kẹ́mi fẹ́ òun nu wo, ó lèmi ò lè rọra bá sọ̀rọ̀ lọ ní tùbínùbí. Ẹni tí mo rọra bá sọ̀rọ̀ kékeré, dákun, sẹ́ni tí mo wí pọ̀ ní, sẹ́ni tí mo wí pọ̀ ní, sẹ́ni tí mo wí pọ̀ ní, kí n lọ ó ti pèsè. Ẹ dákun, ẹ tẹ́tí sí ìkéde tẹ́ ẹ sanwó fún. Torí ó dàbí ẹni pé Yorùbá tí mo máa ń sọ ní gbogbo ìgbà kò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo lọ sí school, mo ka ìwé, mo ní ìdí iṣẹ́. Okay. Please, if you needed a lesson teacher for your children, contact me o. I can teach English, Sáyẹ́ǹsì, físíkì and chemistry very well. Thank you. Torí akàwé àríṣẹ́. Ṣé ó dìgbà tá a bá ń wọjú lẹ́yìn wákàtí tó mọ̀ pé ààrẹ sùkúù o, àwa náà kàwé o, iṣẹ́ làtìrì. Bẹ́ẹ̀ bá nídìí lẹ́sìn ṣìṣà, call me, contact me. Ẹ wá gbà mí o, ẹ̀yin èèyàn. Ọlọ́mọ mọ̀ pé ìta wí mọ̀ pọ̀. Last year January ní boyfriend mi ti mú mi lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Ó lóun fẹ́ rè fi mí hàn lé, a sì débẹ̀. Ilé wọn ti ẹ̀ fáyín, àwọn òbí ẹ̀ wà òkè. Wọ́n dáná kọ́dà sí kìnìún dé fún mi. Mo sì jẹ́ tán ní ọba bí mi ní ìbéèrè kan pé ìyàwó o, káti ẹ̀ wá sọ pé ọkọ rẹ o tó o fẹ́ fẹ́ ìtẹ́ ìjọ múra yín wálé yìí o, ó accidentally lọ fún ẹlòmíì lóyún, ó ṣe mistake fẹ́ lòmíì lóyún, kí ló ṣe? Mo sì ní ìyá wa, Ọlọ́run ọba ń kẹ́yìn, ìbéèrè tó dá lẹ́ béèrè. Mo nígbà tó rí rí òburú tí ọ̀ya wèrè, òun náà mọ ìyàtọ̀ láàrin glorious exit àti gone so soon. Mo ní tó bẹ́ẹ̀ mú tẹ́ accidental lọ fẹ́ lòmíì lóyún, accidental náà ni kò náà sì rọra wà kọ́ ọmọ wulẹ̀ wálé mọ́. Torí wọ́n kà sọ fún mi páwọn ó pè mí padà ní láti last year January. Ó ń gángan ò pè mí, màmá rí ò pè mí, bàbá rí ò pè mí, àbí tí mo wí pọ̀ ni. Bọ́lájí, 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 ṣé nígbà tẹ́mi rí òsì lè fẹ́ra wa mọ́, só tó yẹ káwọn àbúrò rẹ ọmọ pè mí lóko? Ṣé mo jẹ́ bí ẹgbẹ́ wọn ni? In tí mo fẹ́ jẹ ni ọ̀jẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀ tí wọ́n fi ń pè mí kọ́ńfọ́ kọ́ńfọ́ tí mo fi ń ṣe yes ma, yes sir. Nígbà tí ìfẹ́ mi rẹ tí ń drive mi crazy, ó ní mo fi gbà kí wọ́n máa pè mí kọ́ńfọ́. Ṣé nígbà tá a ti wá l'accident yìí, só tó wá yẹ kí wọ́n máa pè mí lóko, Bọ́lájí? Sọ́tọ̀ sí àwọn àbúrò rẹ mọ̀mọ́ jẹ́ ọ lọ, èmi rí òsì tó lè fẹ́ra mọ́, só tó wá yẹ wọ́n máa là mọ́ mi? Bọ́lájí, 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 Bọ́lájí ìdá náà. Ẹ wo bí, ẹ má bínú, kèkúkú ṣe pé mò ń hàn press yín, ṣùgbọ́n Valentine ti fẹ́ẹ̀ dé. Tó o bá mọ̀ pé o ní ìdí flower, ó tètè bẹ̀rẹ̀ sí ní gbìn. Ìfẹ́lẹ́ ìláyẹn kẹ̀kẹ́ lójú o, toró lè dàbí ẹni pé mò ń fi láyín lójú. Ń ọ̀lẹ́ni tó lè fún mi flower. Mo sì ti fúnra ara mi gbìn, kódà ló mi sọ ìlí mo lò. Èso press o, our advice, if you need flower, ó tètè bẹ̀rẹ̀ sí ní gbìn. Ọmọ sunkún kójú ẹ má fẹ́ ìyọ̀bọ̀n gbà tó bàrẹ̀ yẹn fún ọ. Tètè bẹ̀rẹ̀ olómi sọ ìlú ọ̀pẹ́sàn ní ọ̀pá yín lórí nẹ́ẹ̀tì. Mo ti gbìn nǹkan mi lẹ̀, ẹnì kan ò réèyàn kan sakọ sí. Flower olódòdó. Ìwọ èjì àsinmi lórí WhatsApp. Adémi, Adémi, Adémi náà ni. Ọmọ mọ̀tòjọ́ mẹ́ta tá a ti rí tó ti post Adémi. Kí ló ṣẹlẹ̀? Sáàfin ti dàrú ni àbí kábíyèsí ti wàjà? Torí àríkẹ́ ẹ̀sà Adémi kankan mọ́. Wọ́n ti gbadé lórí aládé. Ọba ti wàjà. Ó ti wá di bọ́ọ̀bọ̀ ọpá, bọ́ọ̀bọ̀ òbú lẹ́sẹ̀. Aládé ewúrà ni àwímọ̀ yẹn ń àsọ̀rọ̀ mọ́ tàṣe. Adémi ti ṣìnà. Wo bí tí boyfriend mi tó bá text message sí ọ, má reply o, kò gbọ́ o, kò mọ tí ń ṣe o. Tó bá wá wá sórí social media tó message rẹ, block ẹ̀ dànù, block ẹ̀, kò ní làákàyè o. Àgàgà tó bá sọ fún ọ pé "Baby, I love you", ọmọ ọjọ́ òní, má dá lóhùn o, má jẹ́ òkó tiẹ̀ bọ́ o. Sórí èmi tí mò ń fẹ́ gan mọ̀ manage ẹ̀ ni o, má accept rẹ o, má dá lóhùn o, mo help rẹ ni o, mo help rẹ ni. Block wèrè dànù bàbá ti sọ pé "I love you" ni o, só yí ọ. Ẹ wo bí, ẹ mọ́ lè tèmi pọ̀. Abọ́ tó fi gbóúnjẹ fún neighbor rẹ ní Christmas, ó rè béèrè, ó rè béèrè abọ́ rẹ. Údílọ́ọ̀sì lẹ́lòmíì, wọ́n sọ abọ́ nípa ilé tí fún wọn ò ní gbé kalẹ̀. Kí ló dé? Àní neighbor tèmi tí mo gbóúnjẹ fún ní 25, bí mo ṣe ń wò mí rè kọ́mọ́ àti ìrí pé mo jáde ní ìsìn gan ni oní ọ̀kọ̀ọ̀kan kí mi, ẹ ra mọ̀, ẹ káàárọ̀ mọ̀, ẹ káàsán mọ̀, kò sì gbà bọ́ọ̀lẹ̀, ó sì jẹ́nu abọ́ tán láì ṣe palliative. Ọjọ́ rẹ̀ béèrè, torí èmi rè béèrè abọ́ tèmi lónìí. Nígbà tá a fi abọ́ gbóúnjẹ fún ọ ní 25 tó gbé kalẹ̀, kí láti gbé ti 111 wá? Ẹlòmíì wọ́n sá máa sọ nǹkan míì nípa palliative ní àwọn wúdílọ́ọ̀sì. Ọjọ́ rẹ̀ béèrè abọ́ rẹ̀, ọjọ́ rẹ̀ béèrè rẹ̀ béèrè. Wo bí, sáà mọ̀ pé December ti dé, oríṣiríṣi èèyàn ni ó wálé. Báràlú èbó ṣe ń wà lára Àbújá, ará Èkó. Wo bí, boyfriend mi, má fi mí lẹ̀ kó rè fẹ́ lòmí lóyún o. Ètí ọ̀wá ṣẹlẹ̀ tọ́tọ́ padà wà bá mi pásídẹ̀ǹtì ni ó sọ̀gbà tí spam rẹ̀ ra mọ́tò tí ń wà tẹ́ lásídẹ̀ǹtì tó ti ń yọ. Ó bá sì wẹ̀yìn obìnrin náà, ẹ̀rẹ̀ gba nǹkan ọdún kẹsàn-án nǹkan oṣù nù tí ẹ ta nù. Wo bí, sórí ìtọ́ bá mú ọ̀pọ̀ èèyàn lákọ̀ọ́kọ́ tó ring délẹ̀ tí ò gbé, tó o tún wá tún pè lẹ́lẹ́ẹ̀kejì tó ring délẹ̀ tí ò gbé, má pè mọ́ lẹ́lẹ́ẹ̀kẹta. Ó busy ni, tàbí kó jẹ́ pé kò fẹ́ gbé, tàbí kó jẹ́ pé yóò pè ọ́ padà. Ẹlòmíì ó sì pé èèyàn, pé èèyàn, pé èèyàn bí ẹni pọ́wọ́ yín ni kíndìnrín rẹ̀ wà. Kí ló dé ná? Illiteracy is a disease. Agbọ́ ọ̀yún èwo tó ní àìlẹ́kọ̀ọ́. Ẹlòmíì ó sì pé èèyàn tí bá sì rí èkú lórí fóònù yín láì ṣe pé kíndìnrín rẹ̀ ń bẹ lọ́wọ́ yín. Ẹlòmíì sì lélẹ̀ olòṣì ni bẹ́ẹ̀ bá Pè yín lẹ́ẹ̀kan péré, yóò sì rè bá gbogbo èèyàn. Mo pe lágbáyà tẹ̀ mẹ́wàá wà láì kò gbé. Ọmọ wa ga o. Lórí ìwọ tó pa bátìrì mi ní alẹ́ àná, ìwọ ọmọ bá bí o. Ó sì pé fóònù pa. Mo sì gbọ́ tó tó. Ayé burú, ayé níkà. Ẹ fam, ẹ fam, ẹ fam. So ayé ọ̀ǹtẹ̀ tí wàá bàjẹ́ tán pátápátá báyìí. Olówó bí wọ́n bá ti wá ríra wọn, wọ́n mọ̀ pera wọn ní blood blood. Àwa tá a jọ mọ ìyá rẹ, tá a jọ mọ bàbá rẹ, tá a jọ jọ ṣe kékeré dàgbà, tó jẹ́ pé ọ̀rẹ́ ìmùlẹ̀ ní àgàn láti kékeré, nígbà táwọn ò ti lówó, àwọn èsè blood rẹ àbí? Ẹ dákun, kí wàá là wá o? Epo pupa ní àná àbí àwa ní red oil nígbà táwọn ò ti lówó? Ṣé nǹkan tẹ́yìn olówó fẹ́ mọ̀ ṣe láàrin ara yín nù? Ọ̀dà, ẹ dákun, I don drop right. Ẹ dákun, ẹ fọ̀nà hàn mí, ẹ fọ̀nà hàn mí. Mi náà fẹ́ kọ́lé alárànbarà, mo fẹ́ ra mọ́tò bọ̀gìnì. Ẹ wá ń pè, ẹ wá ń dá pera yín ní blood. Kọ́dà àwa náà ṣe epo pupa, àyè ṣe epo pupa, àwa náà àmọ́ àfẹnu wá ń dédé síbi. Ẹ dákun, ó bá ìṣe pé gèlè ní bí yín nínú ọ̀rọ̀ ayé mi. Ẹ dákun, orí ìkúnlẹ̀ mọ wàyí àbí bẹ́ẹ̀ wù sẹ́ńtúrò. Ẹ pè mọ́ fẹ́ jẹ́ wọ́n pè mí náà blood. Ẹ dákun, ẹ pè mí mọ́ blood yín. Àdìbò àwa lọ́jẹ́.